Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olùdarí ilé ìjọsìn kan ti sọ òkò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé eléyìí tó ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti fọkàn àwọn olùgbé igun gúúsù ìlà oòrùn balẹ̀ wípé àwọn yóò túbọ̀ dáàbò bò wọ́n. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti rọ àwọn àgùnbánirọ̀ láti má rẹ̀wẹ̀sì nípa àwọn ìdojúkọ tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lọ́wọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà nínú ìṣọ̀kan. Ìjọba ìpínlẹ̀ Bauchi ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba àti àwọn ènìyàn ìpínlẹ̀ Kebbi. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùdarí ilé ìjọsìn INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, náà ni ó ti sọ̀kọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé eléyìí tó ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú àtẹ̀jáde eléyìí tí olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ buwọ́lù, ó ṣàpèjúwe ipò náà gẹ́gẹ́ bí ipò ìtìjú, pàápàá jùlọ fún wípé àwọn òṣìṣẹ́ ìjọba kan wọ́n lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ ṣèpàdé lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ àti ìdúnkokò Ààrẹ Donald Trump. Olùṣọ́ àgùntàn náà sọ pé ojúṣe ààrẹ ni láti rí dájú pé ààbò wà lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí ààrẹ kò bá lè ṣe eléyìí, ó ní kí ó tètè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kí ó sì fààyè gba ẹni tó kájú òṣùwọ̀n láti ṣe. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ìṣòro ìṣenúnibíni kì í ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló ń ṣe ìpalára fún o, bí kò ṣe gbogbo ènìyàn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà láìro ti ẹ̀sìn nìkan. Bákan náà ni ó tún sọ òkò ọ̀rọ̀ sí olùdámọ̀ràn fún ikọ̀ elétò ààbò ìyún Nuhu Ribadu fún kíkọ etí ikún sí àwọn ìkìlọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní níṣe ni Ribadu máa ń ṣe nǹkan mìíràn tó bá yẹ kó fetí sí àwọn ìkìlọ̀ eléyìí tó lè dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ààrẹ gbọ́dọ̀ pé láti pàṣẹ kì í ṣe fún àwọn òṣèlú nìkan o, bí kò ṣe torí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe gbogbo ohunkóhun níkápá rẹ̀ láti rí pé òun dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti láti tẹ́tí sí gbogbo ìmọ̀ràn. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti fọkàn àwọn olùgbé igun gúúsù ìlà oòrùn balẹ̀ wípé àwọn yóò túbọ̀ dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá. Bákan náà ni ó rọ̀ wọ́n láti túbọ̀ máa ṣe ojúṣe wọn àti láti rí dájú wípé wọ́n jẹ́ ojúlalákànfin ṣọ́rí. Ọ̀rọ̀ ìdánilójú yìí náà ló wáyé lẹ́yìn àtẹ̀ránṣẹ́ ìdúkokò lórí àhesọ ẹ̀sùn jókòó sílé ẹ̀ eléyìí tó ti di tọ́rọ́ fọ́nkáyé lórí ẹ̀rọ ayélujára nípasẹ̀ àwọn ọ̀daràn kan. Alukoro fún iléeṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọlábísí Ọlálékan Ayẹni, náà ni ó sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wípé àtẹ̀ránṣẹ́ ìdúkokò náà ni wọ́n ṣètò láti fi ìbẹ̀rù sí àwọn ará ìlú lọ́kàn àti láti da igun gúúsù ìlà oòrùn rú. Ó ní àwọn ìdúkokò náà kò fìdí múlẹ̀ o, tí kò sì lè wáyé. Lákòótán, ó rọ àwọn ènìyàn láti lọ síbi iṣẹ́ wọn láìsí ìbẹ̀rù tàbí ìfòyà kankan. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti rọ àwọn àgùnbánirọ̀ láti má rẹ̀wẹ̀sì nípa àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lọ́wọ́. Mákindé sọ eléyìí di mímọ̀ lásìkò ìbúra àwọn àgùnbánirọ̀ ìpele C tọdún 2025 eléyìí tó wáyé nílùú Ìṣẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí ọjọ́ Ẹtì. Adarí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórí ìgbìmọ̀ eré ìdárayá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Kudirat Mustapha, ẹni tó ṣojú Gómìnà Ṣèyí Mákindé, náà ni ó sọ di mímọ̀ wípé ó ní àkókò tí orílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ ètò ọrọ̀ ajé àti ìdojúkọ ètò ààbò náà ni wọ́n pe àwọn àgùnbánirọ̀ náà. Ó rọ̀ wọ́n pé kí wọ́n má ṣe sọ ìrètí nù nínú ọjọ́ ọ̀la wọn àti nínú orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Gómìnà Ṣèyí Mákindé, onímọ̀-ẹ̀rọ, ó ti rọ̀ wọ́n láti mú ètò iṣẹ́ ọwọ́ àti ìṣòwò lọ́kùn-ún-kúndùn.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá Ìbà Gani Adams náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní orílẹ̀-èdè South Africa, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ Yorùbá, láti jẹ́ kí ìṣọ̀kan gbòòrò láàrin wọn, tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àmúyẹ fún ìtọ́jú àṣà, ìgbé ayé àlàáfíà àti láti jẹ́ kí ètò ọrọ̀ ajé gbòòrò sí lágbègbè ilẹ̀ Yorùbá nílé àti lókè òkun. Ó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ àjọ̀dún ẹgbẹ́ Oòduà eléyìí tí wọ́n pè ní Oòduà Progressive Union OPU ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ti igun South Africa. Bákan náà ni ó tẹnumọ́ wípé ìṣọ̀kan ní irinṣẹ́ gbòógì fún ìdáàbòbò ìní ilẹ̀ Yorùbá lókè òkun. Ó tún ṣàlàyé wípé tí àwọn ọmọ Yorùbá bá fọwọ́sowọ́pọ̀, yóò jẹ́ ìrọ̀rùn láti ṣàtìlẹ́yìn fún ara wọn, láti yanjú àwọn ìṣòro àti láti kojú àwọn ìdojúkọ ìlú, ètò ọrọ̀ ajé àti àwọn ìdojúkọ àṣà gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá. Olùdarí ẹgbẹ́ náà, Olóyè Káyọ̀dé Ọ̀rẹ́nísì náà ni ó tún sọ nípa ipa kíkọ́ àwọn ọmọdé tí wọ́n bí sókè òkun ní èdè àbínibí. Ó ní ẹ̀kọ́ èdè Yorùbá náà ni ó jẹ́ ṣíṣàmójútó ìdánimọ̀ àṣà àti mímú àwọn ọmọ jẹ́ ìwúrí láwùjọ. Bákan náà ni ó ṣàpèjúwe àjọ̀dún ẹlẹ́ẹ̀kẹwàá náà gẹ́gẹ́ bí ayẹyẹ sí ipa ìṣọ̀kan àti ìtẹ̀síwájú. Lákòótán, ó gbóríyìn fún Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ẹni tí ipò adarí rẹ̀ ti so èso rere, pàápàá jùlọ nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà fún ìrúbọ àti ìfarajìn wọn. Ìjọba ìpínlẹ̀ Bauchi náà ni ó ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba àti àwọn ènìyàn ìpínlẹ̀ Kebbi lórí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ti ìjọba ti àwọn obìnrin níjọba ìbílẹ̀ Danko Wasagu nípínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde eléyìí tó fi léde fún àwọn oníròyìn lánàá òde yìí nípínlẹ̀ Bauchi látẹnu alukoro fún ìgbìmọ̀ ètò ẹ̀kọ́ Jalaluddin Maina, ó ṣe ìrántí wípé àwọn agbébọn náà ni wọ́n ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin náà lọ́jọ́ Ajé, tí wọ́n sì ṣekú pa igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ náà àti òṣìṣẹ́ elétò ààbò. Bákan náà ni wọ́n tún jí àwọn akẹ́kọ̀ọ́ tó tó 25 gbé, tí ìjọba ìpínlẹ̀ náà sì ti ṣàpèjúwe ìkọlù náà gẹ́gẹ́ bí ìfàsẹ́yìn fún ìpínlẹ̀ àti ètò ẹ̀kọ́ lápapọ̀. Lákòótán, ó gbóríyìn fún àwọn akitiyan àwọn òṣìṣẹ́ elétò ààbò gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbáradì láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdarí ilé ìjọsìn kan náà ni ó ti sọ òkò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé eléyìí tó ń peléke sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti fọkàn àwọn olùgbé igun gúúsù ìlà oòrùn balẹ̀ wípé àwọn yóò túbọ̀ dáàbò bò wọ́n. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti rọ àwọn agùnbánirọ̀ láti má rẹ̀wẹ̀sì nípa àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lọ́wọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà nínú ìṣọ̀kan. Ìjọba ìpínlẹ̀ Bauchi ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba àti àwọn ènìyàn ìpínlẹ̀ Kebbi. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.